Bismillahir Rahmanir Rahim. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ما يهد الله فلا مضل له وما يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمد عبده ورسوله. A dápẹ́ fọ́lọ́run. Tó àwa ti wà lÓgbómọ̀ṣọ́ o, Ògbómọ̀ṣọ́ la wà o, a sì ti wà ń bí ó tójọ́ mẹ́ta báyìí. Mo kí gbogbo ẹ̀yin ará lé lọ́tún lósì, mo kí bàbá wa ọba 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 dáadáa, ọba olóríire. Ìgbà tí mo wá tún wá délé, mo rí pé àwọn táwọn tiẹ̀ tó ń gbọ́ ní dáadáa, ó tún ju ó tún ní tí a rí padà tó wá ju táwọn gbọ́ ní dáadáa lọ. Bàbá kábíyèsí ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, kábíyèsí o, kádé ọpẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ẹṣin ọba ó jẹ kó pẹ́. Akí bàbá pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdún. Mo kí gbogbo Ògbómọ̀ṣọ́ yẹnyẹn, gbogbo tí ń jẹ́ ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, ojúlówó ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, gbogbo wa ni mo kí wípé a kú ọdún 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 carnival. Ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀mí ó tún jù báyìí lọ ní ojú ayé ọba wa Ghandi, lójú ẹ̀mí wọn. Ògbómọ̀ṣọ́ ó jẹ́ kínní yóò máa jẹ́ àkọ́kọ́ ní gbogbo Nàìjíríà yẹnyẹn ní àwọn nǹkan mèremère tọ́lọ́run bó ṣe fún wa ń bẹ̀. Mo kí bàbá ọba Ghandi, àmì bàbá ẹ sọ pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo ọmọ ọkọ ni mo kí o. Mo kí ẹ̀yin ọmọ àlè náà, mo kí ẹ̀yin náà, mo kí yín, ẹ kú àbáṣe, kò ní bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin olùfẹ́ wa. Bá a ti wọlé làwọn èèyàn ti ń kí wa, àwọn èèyàn ti ń kí wa. Gbogbo ẹni tẹ́ jáde sí wa nígbà tá a lọ gba award àtijọ́ Tuesday láti wà lẹ́kọ̀ọ́, láti wà lÓgbómọ̀ṣọ́ yìí. Àwa ti ń retí ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ jà kẹ́ ẹ wá lù wá o, ẹ wá lù Àròsọ́fì ti wà lÓgbómọ̀ṣọ́ o. Ẹ kó àáké àti kùmọ̀ jáde o. Ìwọ tó rí ẹ bá fẹ́ yí tọ́ ẹ mọ̀ pé tọ́ ìpátá pa kinní kan gbọ́dọ̀ pa kinní kan bẹ́ẹ̀ ṣáṣá jáde. Wọ́n máa mọ̀ fún òní ojú rí ẹ jáde wá o. Ẹ kó àáké àti àdá jáde. Gbogbo ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè tẹ́ ẹ wá ń da Ògbómọ̀ṣọ́ rú, ẹ̀yin ọmọ àlè tẹ́ tí wọ́n ń gbéṣẹ́ rán, ẹ jáde wá sÓgbómọ̀ṣọ́ wá bá wa. Ẹ jáde. Èyí ò tẹ́ ẹ rí ṣé olúwa taná ṣó wà ń bẹ àmọ́ ń pè kí tẹ̀ tiẹ̀.
Kí n tètè ní ìbádùn ọmọ ni ọmọ ni.
Olúwa taná. Mo wà lÓgbómọ̀ṣọ́, gbogbo yín pátá mo wà lÓgbómọ̀ṣọ́. Ẹni bá bí kó jáde kó wá pàdé wa, kó lókun bí táyà ìlú bàbá wa. Ẹ̀yin ọmọ àlè tí wọ́n ń gbéṣẹ́ rán ta tẹ́ wá ń da ìlú onílùú rú, àwọn tá a jí ọmọ ọkọ wà ń lù, ẹ wá pàdé wa nù lù wa, kẹ wọ́n sọ pé gbogbo tá a rìn, ẹ rí i pé ẹ jẹ̀bi. Wọ́n ṣe ọmọ wà lé, ọmọ wà lé, ilé làwà yìí. Mo sì ń rìn káàkiri, mo sì wà láàfin lánàá. Mo wà láàfin, mo sì tún lọ ààfin báyìí, ààfin mo tún lọ ààfin báyìí báyìí. Tó bá ti rí mi jàlábíà ni mo wọ̀, tó bá ti rí mi sáà ti san mí gbà tí, sáà ti san mí gbà tí, tó bá ti rí mi látẹ̀yìn kan san mí gbà tí, ó rí pópó tí ó ṣe ọ́, àwọn tó ní òní rí òfò ń wòsàn tá lè jẹ́ mọ́ fi dé. Ẹ mọ́ jáde bọ̀, gbogbo ẹ̀yin ọmọ àlè tẹ́ wá da ìlú rú tí wọ́n rán níṣẹ́ tí wọ́n fún lówó, ẹ rí pé owó tí wọ́n fún yín ò ní wo ohun tí ó ṣe yín. Kò jọra wọn o. Àròsọ́fì one Ògbómọ̀ṣọ́ mo wà, Ògbómọ̀ṣọ́ ni mo wà. Gbogbo ẹ̀yin ará ni mo kí. À ń padà ń bọ̀ wá fún yín láwọn full details. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ wà ní òkè òkun lọ́hùn, tẹ́ àwa tá a wà ní diaspora, Jọ́ọ̀sì ní ilẹ̀ Haúsá, Kaduna, ilẹ̀ Yíbò, ìlú òyìnbó, gbogbo yín la kí. Láti wà lÓgbómọ̀ṣọ́, gbogbo yín tẹ́ nífẹ̀ẹ́ wa. Bí mo ti ń bọ̀ làwọn kan náà Àròsọ́fì nìṣó, àwọn kan tó ní à àtọ́fẹ́ jẹ́ nǹkan gẹ́gẹ́ kan mú ní ẹ̀sán àwọn wọ̀ọ́rì. Wọ́n ní ilé bàbá ẹni òkè ń bọ́ ọmọ lẹ́rù ńbẹ̀ la wà yìí. Mo kí gbogbo ẹ̀yin olùfẹ́ wa, Mr. Azeez Saheed, thank you very much, sir. Nice to meet you. Good morning, Mr. Stephen Adedokun.
Àwọn ọ̀gá mi nìyẹn. Ẹ̀ àwọn retí yẹn máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ ẹ jíyàn dáadáa, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rí mi, lẹ́yìn tẹ́ ẹ fẹ́ rí mi, tẹ́ ẹ jẹ́ èèyàn wa, ẹ pàdé wa lọ nínú pálásì. Ẹ̀yin tẹ́ ẹ tún fẹ́ lù wá náà, ẹ pàdé wọn pálásì. Ẹ bọ̀ pálásì o, Ògbómọ̀ṣọ́ la wà yìí o. Bó lọ́dọ̀ tí yín lọ́hùn ṣé gbogbo wa ti múra Jímọ̀ inú ààfin láti kí lónìí. Àgbẹ̀ gbọ́ inú ààfin láti kí Jímọ̀ lénìí tí àbá wa Habibullah tí wọ́n sì mọ líìdì wa, Alimam Habibullah, tí wọ́n sì mọ líìdì wa kún ẹ Mr. Ẹlẹ́ṣọ́ Ìbùkún Adékúnlé, kò sí wàhálà, ẹ pè mí àpíkọ anybody bá fẹ́ rí mi, I'm available. Ìlú wa la wà yìí. Mo ti ẹ̀ ń wẹ́ nìkan tí ó wà gbé mi sáyé náà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers òtótó, ẹ̀yin tẹ́ ẹ ń dẹ́lé òtótó, mo rẹ́ni tí ó wà gbé mi lọ jayé, ìdí ẹni gbé mi lọ jayé ayé Ògbómọ̀ṣọ́, àwọn ayé tá a mọ̀ jẹ àwọn ayé lókà ẹ̀ ta ni ó gbé mi jayé. Mr. Ẹlẹ́ṣọ́ Ìbùkún, ẹ bá ti dé, ẹ pè mí kẹ́ gbé mi jayé. A kì í Jímọ̀ láàlẹ́ ní pẹ̀lú ògùn Ọlọ́run nínú ààfin. Ìwọ tó bá wù ọkọ lọ kú kó ní ta fẹ́ kí ò ní gbà, bóyá Ọlọ́run ta fẹ́ kí fún àbúrò Ọlọ́run gbà lọ́wọ́ wa, ẹni bá sì gbé dání kó wá dabẹ̀rú. Ẹ rí i pé àwọn tí wọ́n ní yín wọ́n gbàgbé yín sáyé, wàláhì tàláì, wá dabẹ̀rú kọ́ ní wọ́n kírun. Á kì í Jímọ̀ láàfin lónìí, Ọlọ́run ó sì gbà ká tó kí kó tiẹ̀ ti gbà. Bẹ́yìn ọba gbádùn ẹ̀yìn kan ló ń parí pé wọ́n kì í Jímọ̀ láàfin. Dákun, ṣé ká wá kí inú mọ́ tí tẹ́ rí ogun mọ́? Síbi tẹ́ ẹ ti rí ogun, tẹ́ ẹ ti ń lo ogun àwọn èèyàn náà ní ká ti wá kí? Ọlọ́run má jẹ́. Ibi tẹ́ ẹ ti rí ogun mọ́ ní ká ti wá kírun. Àwọn ò lè kírun mẹ́un. No, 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 kò possible. It's not possible. It's impossibility. A kì í nú ààfin, Ọlọ́run sì gbà. Wàláhì yó gbà lọ́wọ́ wa. Ṣé ẹ̀yin tí ẹ ti ń bú ọba, tẹ́ ẹ ti ń lẹ ìgò tọgbà wọn tẹ́ ẹ kó rọra, mo tún wá jẹ súyà níwájú mosque ń jò ní, mo tún fáwọn tó wà ń bẹ̀ lówó ni, àwọn tọ́ọ̀gì tẹ́ tó ń fún lówó, a tún bọ́ wọn, a tún fún wọn lówó. Ẹ a tún rí wọn, a tún ní ẹgbà tí ń gbọ́ pé ebi ní ń pa gbogbo wọn náà, gbogbo wọn náà kò sí tó wù nù wọn, ebi ló pa ẹlòmíì ní jí wọn mọ ṣiṣẹ́kúṣe. Àmọ́ra súyà, mo tún ṣe fàájì dáadáa fáwọn èèyàn dáadáa. Àwa wálé àmọ́ wa ṣe dáadáa lé ni, àwa ó sì mọ rìn tá a mọ yan. Nígbà tí ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ẹbí, tẹ́ ẹ bá ń rìn, tẹ́ ẹ mutí kí ẹ́, tí ẹ bá ń ṣe bó ti wù yín, àwa tá a wá ń sọ tá a wá lólódodo, àwa nílé rìn ẹ̀rọ máa bọ́ àti rìn, kò possible. Nígbà tí ẹ̀yin tí já sí pé ẹ mọ̀ pé tẹ́ ń ṣe yẹn iṣẹ́ owó ni, torí ìjẹkújẹ ni, tẹ́ ẹ bá lè sọ pé ẹ lè fi àti mọ́ rìn. So àwa tá a wá rí i pé tá à ń ṣe yìí, táyé sì mọ̀ pé tá à ń sọ yìí, a sọ̀rọ̀ fẹ́nu àṣìṣe owó kan, ẹ̀rú mọ́ á bá wa àti rìn. It's not possible, kò possible. Á rìn bó ti wù wá. Ògbómọ̀ṣọ́ ni mo wá o, má dá o tiẹ̀ tó ti rí sọ́nà bí o ti rí Ògbómọ̀ṣọ́ ni o. Can you see it? Ògbómọ̀ṣọ́ la wà yìí o, Ògbómọ̀ṣọ́ gangan. The next one hour máa dé ààfin, inshallah. Máa dé ààfin. A kì í Jímọ̀ láàfin pẹ̀lú ògùn Ọlọ́run láti lọ ṣe kínní, láti lọ ṣàdúrà ọdún fún gbogbo tí ń jẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ yanyan. Ọlọ́run jẹ́ Kẹ́mi wá ó pẹ́, Kẹ́mi ọba ogun, ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ògbómọ̀ṣọ́ sì ní bàjẹ́. Ẹ dákun, ẹ mùsùlùmí òdodo, ẹ jẹ́ á pàdé láàfin. Bí òpònú kan bá sọ fún ẹ pé ẹ̀yin tó fẹ́ kí o lè gbà bí ẹ dákun, sẹ́yìn kírun lójú títì báyìí bá gbáyàn, èyí kírun títì báyìí bá gbáyàn tó àwọn ọmọlá máa ń travel, wọ́n sì ra dé kẹ́ni síbi kan, kò síbi kankan tá a sì lè pe Ọlọ́run tọ́lọ́run ní dá wa lóhùn, kó láti di ààyè mímọ́. Tọ́lọ́run inna Allaha tayyib, Ọlọ́run lóhun ọba tó mọ́ lòun, òun ò sí nígbà kíní kàfin tó mọ́. Tí ọkàn wá bá wá kírun láàfin, Ọlọ́run ò ní gbà kíni, Ọlọ́run ni ò ní gbà kíni, bó wá jẹ́ Ọlọ́run àbí bàbá rẹ jẹ́ Ọlọ́run tí ò ní gbà, àbí ìtẹ́yìn ń kírun tá ń sọ fún yín pé Ọlọ́run gbà lọ́wọ́ yín, èyí tẹ́yìn ń kí ní ọ̀dọ̀ yín sọ́lọ́run gbà? Èyí tẹ́yìn ń kírun, ẹ sọ, ẹ fún wa ní evidence pé Ọlọ́run gbà lọ́wọ́ yín. Ṣé tẹ́yìn ń fi oògùn kó àwọn èèyàn yọ káàkiri nínú Ọlọ́run wa fẹ́ gbà lọ́wọ́ yín? Ẹ̀yin lẹ́sìn mọ́ àníyàn tẹ́ fi ń ṣe ẹ ṣe ké ẹ ṣe é ṣe téèyàn máa fipá ṣe.
Bí tẹ́ ẹ wà tí já sí pé ìlú ọ̀yọ́nú sí yín bẹ̀ tẹ́lẹ̀ ń ṣe Ọlọ́run gan ọ̀yọ́nú, Ọlọ́run gan ọ̀yọ́nú, ọ̀yọ́nú, bọ́lọ́run wá yọ́nú, sọ́lọ́run wá wà lẹ́yìn yín bí gbogbo ilẹ̀ ṣe ń bínú kí wọ́n rán aṣọ o, wọ́n fi eégún sí o, wọ́n bá ya orò sí ẹni tí ọ̀rà ọ̀rà ká tó wá sọ pé wọn ò tiẹ̀ yé eégún sára aṣọ. Èyí bá sì yé eégún sí, èyí bá wù ọ́ rà nígbà wọn ò ní kẹ́ wá dandan dandan. Àwọn tí ò rà sọ́n ra fìlà, àwa tá a ra fìlà kó rire o, àwa tá a ra fìlà, àkógbèmí náà ra fìlà, wọ́n bá mi rán lẹ̀ ni ìní sì dé orin tí o rí pé n tí dé fìlà, ẹ̀ mú un retí fún mú dé ní àdé fìlà, ẹ̀ àdé fìlà. Àwa Emmanuel Adé a ti wà lÓgbómọ̀ṣọ́ o, àwọn èèyàn a ti wà lÓgbómọ̀ṣọ́, à ń retí ẹ̀yin ọmọ àlè. Mi personally ń retí ẹ̀yin ọmọ àlè tó wàá sọ fún wa pé ó lágbára jù wá lọ́nu ilé bàbá ẹnu lu bàbá wa. À ń retí yín. Tẹ́ bá ti wá sọ̀rọ̀ kan, ẹ máa jáde. Èèyàn mélòó lẹ́fẹ́ fún lé ẹgbẹ́ tí yín ti bára bá yín báyìí, ọ̀gá yín ti ń sì sọ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ẹ sá kábàkábà ẹ ní dúró. Ẹ máa ń sọ pé ẹ bá ti à ń sọ pé ẹran kìíní kan ọkàn ni yóò kàn nípa ìmọ̀ràn gbé ẹ̀yin dèdèrè wá ni, ìmọ̀ràn gbérú yín wá ni, ìmọ̀ràn gbérú yín wá ni. Balẹ̀ nìkan ẹ wọ́n á dẹ́rù bẹ̀ nìkan, ṣé bí ẹ̀yin tẹ́ ń mú gògòrò kì í ni? Wọ́n sẹ́yìn fídíò ọmọ kan sí mi jò nínú àwọn tí wọ́n ń kówó fún nígbà tí ẹ̀ ń bẹ Kírísítẹ́nì níṣẹ́. Ẹ wo ẹ wo ẹ wo nǹkan, ẹ̀ ń gbé owó fún Kírísítẹ́nì kọ́ máa bú àwọn mùsùlùmí, ẹni tí ọmọ ń pa ẹ̀sìn èyí kí ló ń pè ń Àmọ̀tẹ́kùn Oòduà olóhùn oríire ò tiẹ̀ pé ó sì rí ọba wí iṣẹ́ owó lọ́hùn ṣe. Àmọ́ ẹ̀yin tẹ́ ń gbé owó fún òun, ẹ̀yin lẹ̀ mọ Ọlọ́run, ẹ̀ ń gbé owó fún Kìrìsìtẹ́nì kọ́ máa bú àwọn mùsùlùmí ẹgbẹ́ yín, ẹ tó ń fún láwọ́ọ̀dù gan. Ó program wàlímọ̀ kan, ẹ tó ń ṣe kíni, ẹ tó ń dáwó bí wàlímọ̀ fún, ẹ ń gbé wàlímọ̀ fún, kí wọ́n dáwó fún torí ní tí ó jẹ. So báwa lẹ́yìn tí a ń bẹ̀rù yìí, ṣerú Àmọ̀tẹ́kùn làwa yóò máa bẹ̀rù? Ìwọ jáde wá, ó rí pé John ni ayé ó sọ fún ọ pé èsì ọmọ ìlú yìí bàbá tún tábàdẹ̀ ní ká rìn dáadáa, àárín á padà rí pé ọmọ àlè ni. Àti àbí sanra, gbogbo ẹ̀yin tí wọ́n ń fún lówó òun, mo mẹ́sàn orúkọ yín ni o, kẹ́lẹ́ mọ̀ pé mi ò fọ́ fún kankan nu yín. Ẹ jáde, kẹni tó bá fẹ́ ṣe òní ṣe é ṣe yìí, ó bá ti ṣe ó ti ṣe é ṣe ná. Ẹ bá sì tẹ̀lé orí túbà lẹ́nu ẹ̀ tó wí èkú wì àárín túbà tẹ́ ẹ ṣe lónìí. Lẹ́yìn fíìmù ni mo fẹ́ wo fíìmù, a fẹ́ wo fíìmù, a fẹ́ wo fíìmù, a fẹ́ wo fíìmù, a fẹ́ wo fíìmù. Ẹ máa bọ̀ wá láàfin, ẹ dákun, ẹ wá bá wa kírun láàfin. A fẹ́ kírun jímọ̀ láàfin lónìí. Kọ́lá wa tún wù wá, a lè ní irun kí máa yẹ kí láàfin yẹn o. A tún kí láàfin mọ́ nínú ààfin mọ́, a fẹ́ kí níta ààfin, gbangba ààfin. Ṣé ẹ rí kíní kan mo kàn fẹ́ kẹ́yìn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ọmọ, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olódodo èèyàn, olódodo ẹ̀dá, wàláhì tàláhì, gbogbo táwọn ẹni yìí ń ṣe, àwọn kan máa ń pariwo lásán ni. Torí ìdí ni pé ẹ rí evidence tí wọ́n ní ẹ mú wá mú wá, ẹ kàn ń ké. Tẹ́nìkan bá sọ̀rọ̀ nísìnyí, sẹ́yìn kẹ́ ẹ ń dáhùn question nìyẹn, ẹ mọ̀ wá bú ẹnìyẹn, kò sí èébú tẹ̀ lè bú àwa tó lè dùn wá, ẹ ń bú àwọn tó jù wá lọ. Kàbísà nú àbú èmi tó wàá dùn mí, wọ́n tó ti bú àwọn tó ju bàbá rẹ lọ, àbí Àmọ̀tẹ́kùn tó ń sisi owó. Àmọ́ wàláhì kullu shay'in fanin illa Allahu baqi, gbogbo tán fún yín ní wọ́n padà tán jọ kan, ẹ̀yin gẹ́gẹ́ tẹ́ ní nǹkan kan padà tán. Ṣùgbọ́n bàbá ní lábájá, tá a bá fẹ́ sọ̀rọ̀ lábájá, wọn ní à ń ṣiṣẹ́ owó ni, ń ṣiṣẹ́ owó ni. Ó mọ̀ pé ní ìjọ tó bá parí iṣẹ́ owó yẹn, tówó náà bá tán, àwọn tó ti ṣe wọ́n padà speak. Àwa yìí lè sọ̀rọ̀ boldly tó ráwò ṣiṣẹ́ owó. Ẹ gbọ́, àwa ò ṣiṣẹ́ owó, aródòdó ńlẹ̀ la tẹ̀lé. Mo dẹ̀ sọ fún Ògbómọ̀ṣọ́, kì í ṣe ìlú ẹ̀sìn, kì í ṣe ìlú Ìsìláàmù, ẹ lè tọ́nu ẹ̀ sí Ìsìláàmù. Kàwá kábíyèsí pásítọ̀ ni wọ́n ká tó débẹ̀, àmọ́ aláàánú ẹ̀wò nǹkan, eégún jáde, eégún jó, àbó ni wọ́n ṣe tiwọn, gbégún ṣe wá jó nísìn sọ ní kí àwọn kábíyèsí di kúnkún ó di kúnkún ó di níṣẹ̀ṣe. Alẹ́ ẹ̀ ní ọpọlọ làkúndínlógún wálé yá dìní kẹ́ni kálukú ṣe tiẹ̀.
Bí kábíyèsí ṣe wá di pé wọ́n àwọn gba àwọn eléégún láì kún ṣe tiwọn, àwọn mùsùlùmí ó ṣe tiwa lónìí, àwọn Kìrìsìtẹ́nì ó ṣe tiwọn Sunday, sọ wá sọ wọn lẹ́lẹ́bọ. Àwọn tí wọ́n ń wà àlàáfíà nìyẹn. Àmọ́ ìtẹ́yìn fẹ́ ṣe ohun tẹ́yìn wà ti ṣe kò lè possible l'Ógbómọ̀ṣọ́. Àkọ́kọ́ ni pé l'Ógbómọ̀ṣọ́ ń bí àwọn ìran ọba ní máa ń wó ìmáàmù ráwà ní tí ọba jẹ ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ ń bí ìmáàmù àwọn ọba ni wọ́n ní mọ́sálásí, ìlú ló ní ntí ọba ti ní ìlú ló sì ní. L'Ógbómọ̀ṣọ́ ń bí kò sí kò ní ẹlẹ́yàmẹ̀yà ò sí ń bí mùsùlùmí, Kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe àjọ wa ni ó Hindu ṣe Christmas ń bí. Ẹ jọ èyí tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì tí bá ṣe Christmas, ẹni máa fẹ́ ẹ pè mí kí wọ́n jẹ chicken àti rẹ́sì. Mo wà l'Ógbómọ̀ṣọ́. Ẹni àṣọ bí ẹ bá sọdún máa ń bá yín sọdún. Tó bá wù ọ́ kó o fi parẹ́ kan fọ́ ráìsì tó ti wọ́n kó o dànù, Ọlọ́run tó bínú sí ọ tó ló waste oúnjẹ nù. Ó fi parẹ́ nìyẹn. Ráìsì tí wọ́n ẹni wọ́n tó wáyé nìkan kó fún ọ ráìsì àti chicken. Ẹlòmíì ti ṣe chicken nísìn, ó ti jẹ chicken nísìn àti inú ilé yá ni. Wọ́n tó wá fún ọ chicken, wọ́n tó wá ní àràmù ni ó di tiẹ̀ lọ́ bá ọ. Ibi ọ̀pá ọkùnrin ọ̀gbọ́ wọ́n fi tìjú kárùn. So àwa àwọn òbí àwọn òwò ṣẹlẹ́yàmẹ̀yà níta sì bá lọ àwọn tó bí wa àní ẹ̀fà láyé ṣe níta bá ní pé àbá káwọn bàbá of peace, home of joy. Ah, ẹ̀yin tèmi ẹ kú lé padà, nẹ́tíwọ̀kì yẹn sá lọ ní o. Ẹ rí i pé mo gbé mọ́tò síbẹ̀, àbálọ́ba ní Kánò, àjọ wà níjẹta, àwa six àtàwọn èèyàn kéèyàn kó dẹ́ ti gbogbo àwọn èèyàn ńláńláńláńlá àjọ wà ní. Ọlọ́run sì ní jí ó bàjẹ́. Kánàdọ̀ àṣìṣì òun náà àjọ wà ní. Bí ó àfáà bá wò pé òkè báyìí báyìí, gbogbo àwọn èèyàn ti wá lárí, gbogbo àwọn èèyàn ńláńláńláńlá, gbogbo yín ni mo kí, gbogbo yín ni mo kí o. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. À ń kí Jímọ̀ lónìí pẹ̀lú ògo Ọlọ́run. A máa kí Jímọ̀ lénìí ní ààfin ọba bàbá wa, ọba wa Ghandi Afọlábí. Àwọn ọ̀bẹ̀rù ẹnìkan o, Ọlọ́run la bẹ̀rù. Mo ń ṣe lọ́ọ̀fù lọ́wọ́ nísìnyí báyìí ní mọ́tò bọ̀dá Olúwatánná kọjá. Wọ́n ní kí wọ́n ṣe fún wa. Inú tí ń bẹ̀rù láyé mi wọ́n ní pé kí wọ́n lẹ́nìkan máa halẹ̀ mọ́ wa láti àrùn rárá, ẹnìkan lè halẹ̀ mímì o tí n bá ti ṣàbòsí. Sọ ẹ dákun, ẹ̀yà máa bọ̀ ní ààfin, ká máa bọ̀ ní ààfin láti wá kí Jímọ̀.
Ọmọ kékeré ni mí.
Queen Sharon, Queen Sharon, Queen Sharon, wàláhì ẹ jẹ fáìnì lọ́dọ̀ mi. Aago ọdún Queen Sharon kò ní bàjẹ́ fún yín màmí, yóò mọ̀ dáa sí ẹ kó àlejò mi. Àlejò ọkọ sẹ́mi lálejò, mo ti ọkọ dógùn mọ́ sọ pé àròsọ fi káàbọ̀ sẹ́ sílùú bàbá rẹ̀. Ẹ ṣeun, thank you very much. Àwa mọ̀kádàmù wo yá àwà lọ́dọ̀ mọ̀kádàmù lánàá, Abdulaziz, àwà ń bẹ̀ tí àwa náà tó ń ṣe wá lálejò, àwọn ṣe wá lálejò dáadáa, dáadáa kò ní bàjẹ́, yóò máa dáa sí i. Gbogbo ẹ̀yin tẹ́ rí wa tẹ́ ń yọnu, ọlọ́ba yọnu sí i. Gbogbo àwọn ẹ̀yin yá wa tẹ́ ń rí mi pé ọ̀sọ́ bí kí ló mọ̀ kókó mọ̀ sọ tẹ́ ń yọnu sí wa, Ọlọ́run yọnu sí i. Ẹ̀yin tẹ́ ń rí wa tẹ́ ń sì ń bínú, ẹ máa bínú lọ, ẹ bínú kú. Torí tẹ́ mọ̀ rí lára tẹ́ fi máa bínú, Ọlọ́run máa yẹ rí. Torí tẹ́ àwọn nǹkan rí táwọn fi ń yọnu lẹ́rí tẹ́ fi ń bínú. Àìwá wò pé kẹ́ mọ́ rí mọ́ nǹkan, àmọ́ ẹ máa rí ẹ máa bínú. Ẹ get Queen Sharon kò ní bàjẹ́. Àkó ọdún carnival, à ń bọ̀ ń palace, àjọ kírun ni pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo wa pátá ẹ̀kan yá jáde. Èèyàn tí ò wá ó ṣe ó miss wàhálà, èèyàn tí ò wá carnival yìí ó miss. Àmọ́ àti ìparí o, program sì wà o. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ó sì lè book ticket jọ. Ẹ bọ́ jẹ́ ẹ miss kárọ̀, ẹ má miss carnival yìí. Ìwọ tó wà dé bàdé dákun máa bọ̀ nílé torí Ọlọ́run, Ọlọ́run ó sọ yín délé. Ògbómọ̀ṣọ́ ti dá, Ògbómọ̀ṣọ́ dá. Owó tẹ́ ń gbọ́ lórí kinní yẹn irọ́ ni Ògbómọ̀ṣọ́ dá o.
Atẹ́gùn tuntun fẹ́ lÓgbómọ̀ṣọ́ tó ń lágbẹ́ ojú mi ni mo tún ti yàtọ̀ sí.
Kódà wọ́n ṣe program lánàá.
Ẹ́ Ògbómọ̀ṣọ́ dùn o, ẹ dákun, ẹ wálé o. Bẹ́ẹ̀ yóò bá wálé kó wá kánífà yìí, ó mísì o. Mo jẹ́ kí wọ́n fi wá sí ibú kan tán pé ọdún ẹbọ, ọdún ẹbọ kọ́ là ń ṣe o. Àmọ́ àsọdún ẹbọ o, àsọdún ẹbọ, àṣẹdún ṣẹ̀ṣẹ̀ o, à ń sọdún ìfẹ́ ni o, ọdún ìlú là ń ṣe. Àkórawájọ bàbá Ghandi wọ́n ṣe eléyìí, ọ̀dà ọyẹ bàbá. Bẹ́ẹ̀ bá dé ààfin lánàá, orí yìí ó sì wù pé áá ọyẹ bàbá yìí, ọyẹ bàbá yìí, ọyẹ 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 ọjọ́ra wọn lọ, ọyẹ bàbá yìí, ọyẹ wọn pọ̀, ọyẹ wọn pọ̀, ọyẹ wọn pọ̀, ọyẹ wọn pọ̀. Ah, Mr Stephen ṣe ti dé? Ọwọ́ ọlá ọbọ̀ ò lọ òkè ni, ọwọ́ ọlọ́ba ń lọ òkè o, tẹ̀gàn ní hẹ́ o. Ah, kábíyèsí bàbá Ghandi, ọyẹ wọn pọ̀. Wàláì, mi ò regret pé mo wálé, mi ò regret pé mo tẹ̀ wá sókè mọ́ṣọ́. Mo kàn sáà ń gbádùn ní yùn, wọ́n ti sáà ń tọ́jú mi, báwọn tó ní mí ṣe ń. Ah, wàláì, sáfíìsì ń sá lọ ni o. Ẹ máa like kínní, ẹ máa love, ẹ máa like kínní, ẹ máa love sórí. Mo wá tán ni o. Bó bá ṣe, bó bá bẹ́ ànábì abẹ́, ó ti rí tó bá bẹ́ wá ànábì abẹ́, ànábì gan ṣe ni èmi gan ní bẹ́ ọ fúnra mi. Àwọn ń kó tọ́ọ̀gì káàkiri, ìjọba làwa máa ń lò. Àwọn èèlò tọ́ọ̀gì máa fi lu yàn kí àwọn èsì lu yàn. Àmọ́ tó o bá wá, wàá ṣe kí ni, wàá tẹ́ lọ, tẹ́ lọ, tẹ́ bọ̀, wú lọ, wú bọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́jẹ́ ti wá l'Ógbómọ̀ṣọ́. Mr. Àkànmú ṣe ti wà l'Ógbómọ̀ṣọ́, ẹ máa bọ̀ wá, dákun, ẹ já pàdé ní ààfin. Ààfin dùn o, kí wá ṣe ààfin nìkan, gbogbo ní ń dùn lọ́wọ́. Ah, Ọlọ́run láìla, Ọlọ́run, mo dúpẹ́ tó sinmi Ògbómọ̀ṣọ́. Mo dúpẹ́ o tó jẹ́ kí n jẹ́ kan nínú àwọn ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́. Ní tó máa ń sọ ọmọ àlè, mo tún wá jẹ́ ọmọ ọkọ, mo tún wá lórí lérí ibú. Ọmọ àlè ni ó mọ̀ rí tí bàbá yẹn ń ṣe tí ọmọ bínú. Eléri ibú ni ó mọ̀ ṣe wá sí pé ẹdún ẹbọ ni wọ́n ń ṣe. Lérí ibú nírú wọn, wàhálà, lérí ibú nírú wọn. Ẹ bá yẹn kan ti ṣe wá sí pé ẹ má ra kínní ọdún ẹbọ ní, eléré ọmọ àlè ni. Kì í ṣe pé intermission rẹ̀ náà ni pé kọ́ ba nǹkan jẹ́. Ọmọ àlè nírú wọn, ọmọ àlè nírú wọn, ọmọ àlè paraku onírú wọn. Fẹ́ dákun, mo kàn ní kí n sọ fún wa ni pé Maruf Abdulsalami Arọ́sọ́ọ̀fì onídàbà one, mo ti wà l'Ógbómọ̀ṣọ́.
Adé o.
Mo dẹ̀ sọ fún wa pé ẹ̀yà kan ẹja jáde, ká máa bọ̀ láàfin, ká máa bọ̀ láàfin.
I no dey Lagos now.
Hello.
I no dey Lagos.
Màá pè padà. Sáfìsì ni màá pè, mo wà ń live, màá pè padà.
I dey Ọ̀yọ́, Ọ̀yọ́. Ọ̀yọ́ State.
Ọ̀yọ́ mi. Oh.
I follow one of my oga go.
Hello.
I follow my oga go.
Báwo ni ṣe wà? Mo wà ń live, màá pè padà ṣùgbọ́n. Màá pè padà.
You dey enjoy now. You dey your location. You
So, Mr. Ọláolúwa Àfọlábí. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà?
Provost Navy.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà?
Provost Navy.
Lelelelelele ṣe wà. Mr. Ọláolúwa Afọlábí, God bless you. I am at Ogbomoso now. I enter Ogbomoso yesterday night. God bless you. Welcome. Ẹ pè nọ́mbà mi 09078312030. If you want to see me, you want to accommodate me, sorry, accommodate báwo? Àbò fẹ́ ṣe fàájì fún mi. Mo fẹ́ tó tẹ̀ ṣe fàájì fún mi gan. Ẹ jọ̀ọ́, ẹ ṣe fàájì fún mi. Mo ṣe fàájì gan. But mo tún wá wọn, mo kàn wá inú àwọn fans tó jẹ́ ti olódodo kan tó kọ̀ pé àròsọ fi wí ẹ̀ jù, ẹ máa bọ̀ wá, fàájì ti wà ń bí, ẹ kàn ṣe fàájì lọ, ẹ já mọ́ ṣe fàájì, ẹ dákun, ẹ já mọ́ ṣe fàájì lọ, ẹ já ṣe fàájì. Àwa tá a bá ẹ kọ́kàn wo balẹ̀, àwa tá a jẹ́ lótìtọ́, ẹ jẹ́ kọ́kàn wo balẹ̀. Ẹ can call my number 090. Lẹ́nu àwọn kan sìn báwa ti ń dunnú, inú wọn mọ̀ bàjẹ́, tí wọ́n mọ̀ bí wọ́n pé yé Ọlọ́run, bí kójú òsì rọ̀ ọjọ́ lé bá bójú bá tún wá rọ̀, ìkí Ọlọ́run tó ní àtúmọ̀ sí lọ náà ni.
Kíni kan ò sì ní ṣe á ṣe program yìí successful, ó máa wà successful, ó máa wà grateful.
The fine decoration wey dem dey Ẹ ti wà.
Service yẹn ò dáa, service yẹn ò dáa, service yẹn ò dáa. Mo manage ẹni so, but ẹ má wọrí, mo máa padà wá látàjùmọ̀ torí a fẹ́ gbọ́ útúbà táwọn ará bí ó ṣe, a fẹ́ gbọ́.
Anakunla ẹ̀ bá mi.
Brother mi Ṣọlá Bámidélé, how is your journey?
Oh, it's my guy.
They did not told me that you are going to home.
Lovely, lovely, lovely.
Anyway, keep something for me.
You are good, bro.
I'm on my way too. Ah, God bless you.
No fear anybody o.
I'm expecting you. Jàre má bọ̀ wá. Ó ṣe oríire, ẹ máa bọ̀ lÓgbómọ̀ṣọ́, ẹ dákun.
My guy, my guy, my guy.
Ẹ bá wa jẹ́ ká jọ ṣe kó lè dáa.
Pọ̀ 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 pọ̀.
Jẹ́ ká jọ ṣe.
Ó pọ̀ yẹ̀yẹ̀. Ẹ rí ni Navy Provost.
Mukadam Lukman Alestijaba Adeyemi, thank you sir.
Ẹ wò kán tí mo lò, ẹ wò kán tí mo lò.
Award ni o. Báàjẹ́ ẹ̀rí nǹkan award wa, ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ tẹ́lẹ̀ ń sòótọ́, ẹ mọ bẹ́ẹ̀ bá ti ń fi kíkí àdúrà, ẹ máa fowó náà ṣe.
Ẹ wò. Mo lo làyàdì o.
Ṣe rí àwọn tí wọ́n ń parọ́ òun, tí wọ́n ń parọ́, tí wọ́n ń ba nǹkan jẹ́ òun, kò sí nǹkan tí ń fún wọn ní liver, kò sí nǹkan tó ń fún wọn ní ìmọ̀ọ́ṣe, owó ni.
Kí lẹ sọ? Ẹ kò sí problem, kò sí problem. Kò sí problem, kò sí problem.
Àtúrí kan náà ní àtúrí kan tí wọ́n tún pèsè ajáde bí wàlímọ̀, wọ́n sì tún gba owó fún un lórí pé ń ba nǹkan jẹ́ iná.
Ẹ kò sí problem. Ẹ
Ẹ̀yin tí ọmọ ń pa ẹ̀sìn tí ń dá sí, wọ́n sọ̀rọ̀ ń pa pé ẹnìkan, ìmáàmù kan sọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ orin, ọ̀ ń dá sí téè ṣe mùsùlùmí, ọ̀sán sí owó òun wórówó wórówóró.
ó yá náà, ó yá náà, ó yá náà, kò sí problem. Mo mọ̀ náà. Yes. Ó ti yé mi.
So ẹ̀yin tẹ́jẹ́ tiwa náà, ẹ mọ̀ fún gbogbo àwọn tẹ́ bá ti rí ní ẹ mọ̀ bùn wọn.
Ẹ wò, mo lo ṣé kí n fi làyàdì yẹn lẹ̀ àbí kí n yọ?
Wọn ò tọrọ, ẹnìkan kan ò tọrọ àti torí àmọ́ ẹ mọ̀ ẹ ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń ṣe náà yóò dáa fún yín. Ẹ mọ̀ ní sí tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ mọ̀ fún wa, àwọn kan fún wa ní nǹkan o, wọ́n ń fáwa náà o, àbèrè ń tiwa dé, wọ́n dẹ̀ ń fún wa, àdẹ̀ ṣe é ṣe pọ́lẹ̀ fún wa, bọ̀ ń fún wa.
Ẹ okay. Mo ní kí n confirm náà ni.
Ẹ káàbọ̀ pẹ̀lú, ẹ káàbọ̀ padà sílùú Ògbómọ̀ṣọ́. Enjoy your stay and didn't forget to send my àmàlà àti gbẹ̀gìrì pẹ̀lú ẹ̀kọ́ yangan to me here in Ibadan.
Mo ń lọ sáfihàn.
God bless you, sir. Mrs. Ronke Adéyẹmí, àwọn tó ń nífẹ̀ẹ́ òdòdó náà nìyẹn.
A fẹ́ lọ sáfihàn ni o.
Ìbàdàn òjò sÓgbómọ̀ṣọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹ ya àfi Ronke, ẹ máa bọ̀ l'Ógbómọ̀ṣọ́, ẹ máa bọ̀ kó jìnnà. Ká tó máa sọ pé à ń sẹ́ńdì àmàlà nísìnyí, ká tó dé Ìbàdàn á ti tutù. Ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, ẹ yẹ ká máa bọ̀ wá o, ẹ máa bọ̀ wá o. Wàhálà, inú mi ń dùn gan. Àmì Mr. Jamiu Ládayọ̀, ìlú ọmọ Ògbómọ̀ṣọ́, a kú ìdúró ti ìlú, a kú ìdúró ti ọba, ìlú wa kò ní bàjẹ́, ayé tí ń gàn ní bàjẹ́.
Fine boy like you. Wow. I love it. Wow. Wow.
Bí ìlú bá ti ṣe ń dá sí, ayé tí náà máa dá sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàdúà fún bàbá kábíyèsí, tẹ́ ń ṣàdúà fún Ògbómọ̀ṣọ́, ayé yín ò ní bàjẹ́ o.
Congratulations o. Congratulations o.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin tẹ́ jáde tẹ́ pọ́n mi lé, Ọlọ́run ò ní tàbùkù yín láéláé.
Kẹ̀tì ẹ̀ lọ sọ́ọ̀bọ̀dì kẹ lọ ṣeré díẹ̀.
Ẹlòmíì fẹ́ lè wọ́n ń sáró mo ní mo fẹ́ jẹ iyán, ní àròsọ fi iyán kẹ̀ ẹgbẹ́ wọn báwọn sọ fi ó tún ní mo ní ìmúyìn yìí mo tún fẹ́ mu, wọ́n tún náwó fún àwọn tán lé àwọn tí wọ́n prove ara wọn.
Tẹ bá lọ sọ́ọ̀bọ̀dì kí n gbà wọ́n kíkì kí n fi máa ṣiṣẹ́ díẹ̀ kẹ tó dé.
Èsì tí wọn náà lè prove ara ẹ pé ojúlówó ọmọ ọkọ ni ọ tó ń hide, tó ń fi rẹ pamọ́, ẹ̀rù ń bá wà bí kò sí tí ó ṣẹlẹ̀.
Ẹ bọ́rọ̀ lọ sọ́ọ̀bọ̀dì náà.
Jẹ́ kán mọ̀ pé ojúlówó ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ ni ẹ.
You must go on board o, the way am na.
Ẹ ẹni yáwó, ẹni yáwó mú kú àbí ẹni yáwó mú kú o. Àdúrà yẹn ò yé mi, àmọ́ àdúrà lẹ ṣe, àmọ́ àmì ṣá, àmì ni mo gbàdúrà ni bọ̀ Yorùbá yẹn ò yé mi sà. Àmọ̀kọ́dàm alistijaba, bàbá alistijaba gbígbà dùà nù. Ọlọ́run wọlé àbá àmọ̀kọ́dàm alistijaba yìí, gbogbo àwọn tá a wà ní live báyìí jáde àwa ó gbà, àwa tá a tún máa wò ó, tá a tún máa wo live yìí nígbà bá tá a tún máa padà wo fídíò yìí nígbà tá a bá tún yá, gbogbo apáta Ọlọ́run jáde nìkankan wọ́n gbà. Mọ ọmọ ọkọ onídàbà bẹ́ẹ̀ ni àwa ṣe wá ṣeun, ẹ tún kì mí délé onídàbà ni mí. Àwọn ẹsẹ̀ tí ó sẹ̀ mọ́ kówé kí o kó tó ojú ilé bàbá rẹ o, àìsàn tó sẹ̀ mọ́ ní lọ kó fáìlì wá o. Àmì àmì ẹ̀yin náà Ọlọ́run ní í ṣe lábìkú àgbàṣà.
Dátà mi ti ń tán o.
Thank you very much. Wa mọ̀ kádà, mo appreciate àdúrà yín gan-an. Mo appreciate àdúrà yín. Ẹ mo ń retí owó award mi o. Mo fẹ́ at least tí n bá ti rí 500,000 lọ́dọ̀ yẹn, ṣé mo lè rí 500,000 lọ́dọ̀ yẹn followers wa?
Suit lẹ fẹ́ wọ̀ ni.
500K.
Ó yẹ kí n lè rí lówó àwọ̀dù. Káwọn èèyàn mọ̀ pa àwọn tí ń bẹ lọ́yìn wọn olòṣì ni. Wàláhì àwọn tí ń bẹ lẹ́yìn òdodo tí wọ́n dúró olówó gbogbo wọn yẹn wàláhì làásì. Àwọn kan kàn fẹ́ pariwo ni. Àwọn kì í fowó wọn ba nǹkan jẹ́. Wọ́n fowó wọn tó nǹkan ṣe ni. 500K. Alamawi, ẹ ṣeun. Al-Muqaddam Luqman Istijaba. Wọ́n tún kì mí délé. Alamawi, Adabawi, Alamawi. Bí yóò bá pè mí yóò ní Ma'arufu Arọsọfì Alamawi Adabawi. Bó ti rí nù. Wàá rí pé kò jọra wọn. Kò jọra wọn. Ọmọ kọ́ la wá o. Ògbómọ̀ṣọ́ la wá yìí o. Ẹja lọ jímọ̀ o. Ẹjọ́ aláàfin má bọ̀ láàfin o. À ń lọ o. À ń lọ ààfin, à lè kírun láàfin. Ọlọ́run sì gbàrún wa. Ẹni tó bá wù ó lọ kú, ó lọ bá lọ fo lọ bínú kú. Mo ti wà l'Ógbómọ̀ṣọ́ inshallah. Mr. Akande Olúwaṣeun, you can call my number 09078312030, 090
Ṣe búùtù mi kó tán mọ̀nàmọ́ná.
09078312030. Bàbá wa gbà lọ́tẹ̀ àfisọ̀ọ́lá wàràm, ọlọ́run járe pẹ́, ọlọ́run bọ́ wa kẹ́ gbogbo àwọn òkú wa tí wọ́n ti lọ. Àánú kúmọ̀lá, mo kí yín sà, mo kí yín sà. Bàbá wa ọ̀tẹ́ lọ́tẹ̀nu àyàkúmọ̀lá bí násìrì abájọ àdúrà yín sì ti gbà. Ẹ wo àwọn onílọ̀ tó ṣe ń ṣàdúrà fún wa. Àwọn alábòsí ní ń ṣàdúrà fẹ́yìn. Gbogbo ẹni tí wọ́n ti rí tí ń sọ̀pọ́ọ̀tì àwọn táwọn wí, wàláhì làásìn, alábòsí ni wọ́n. Omi inú yín ọmọ ń pa ẹ̀sìn, omi inú yín ọmọ ń pa Ògbómọ̀ṣọ́. Ẹ kàn ń dá sí ẹ kàn ń dá sí in the wrong way. Ẹ̀rẹ̀pọ̀ wọn yọnu sí yín. Èmi ń bú ọba, omi ń bínú ọba, ọba ara mọ́tò, omi ń fẹ́ lọ kú dànù. Ẹ wá wo ààfin sẹ́ẹ̀ ní padà kú yányán báyìí. Ẹ̀yin náà sì ra mọ́tò. Nígbà tẹ ra mọ́tò kínní bíi pọnpọ́n báyìí, wàláì mọ́tò nípa. Mo dẹ̀ kí wọn, mo ní congratulation. Bàbá mi kan ní láti lóyìnbó ní àfáà tó wá ń kí wọn kú oríire. Mo ní ẹjá kí wọn kú oríire, àwa kì í bínú oore, àwọn ni wọ́n ń bínú oore. Nígbà tí bàbá kábíyèsí ra mọ́tò, ẹ sì ń bínú, ẹ tún bínú, ẹ tún post ẹ̀. La ilaha illallah Muhammadu rasulullah. Ẹ ti mọ̀ pé àwọn eléyìí mugafalu ni gbogbo wọn, mugafalu na gbogbo wọn pátá, wọn gbádùn. Iṣẹ́ owó ti kó sí wọn lórí, kò jẹ́ wọn rí náà rí ti ń jẹ́ oríire mọ́. Wọ́n tún rí oríire bíi kan míì. Ìgbà tí ọ̀gá yẹn ra mọ́tò, àwa tún kì wàlẹ́ àkí pé congratulation, wọ́n tún ní more kiss. Àìbínú oore, àìbínú orí yìí sáyẹn tí ìra mọ́tò sórí ètí mo wà nínú ẹ̀ yìí. Wàláhì tàlẹ́mí náà mo nítorí pé ẹni tí wọ́n bí lé lónìí, ẹni wọ́n bí mi lé òun ló ní, kì í ṣe pé mo lọ yá mọ́tò o. Ìyá mọ́tò ọ̀dà fáwa náà níwọ̀n bá tíà àtọrọ jẹ́ àìsòlòsí, wàláhì àìsòlòsí àfà, wàláhì àìsòlòsí àfà. Àwọn òṣè ṣe gbogbo tá à ń ṣe pé à ń wówó. Ìwọ tó ń ṣe tó ń gbowó fún ọ tó ń ṣe rí búńpẹ̀, ó tún rí escort rèé, àtúnrí pẹ̀lú escort ni o. Ìfowópamọ́ escort o, iṣẹ́ mi ni o. Tó ń gbọ́ so mọ́ ṣe wèrè. Mr. Akamu Olúwaṣeun, I would like to snap with you. Thank for the love, mo appreciate. Ẹ ṣé gan sa, no problem. Ẹ jẹ́ àjọ ẹ máa bọ̀ láàfin, kájọ ṣe pọ̀, kájọ rò pọ̀, kájọ ẹ mo wà pẹ̀lú yín. Ọlọ́run, I dey with you 100 100 100. Ẹ jọ ẹ jáde o, ẹ wá já kírun láàfin. Yankee, mo wà ní live ni o. Mo ń kí àwọn tiwa l'Ógbómọ̀ṣọ́, ẹ mo ń kí àwọn tiwa. Ògbómọ̀ṣọ́ ń dùn lọ́wọ́ báyìí, Ògbómọ̀ṣọ́ ń dùn lọ́wọ́.
Ẹ sọ pé táǹsì kò fẹ́ fò Ògbómọ̀ṣọ́ lẹ̀.
Ọ̀ya, kí àwọn fans mi, kí àwọn fans wa l'Ógbómọ̀ṣọ́, kí wọn. Yankee. Ẹ sọ pé àwọn tó fẹ́ lù wá, àwọn tó fẹ́ lù wá kó máa bọ̀, àwọn tó fẹ́ lù wá náà kó máa bọ̀, àwọn tó fẹ́ lù wá kó máa bọ̀.
Ẹ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀.
Kó máa bọ̀. Thank you.
Ìjọba.
Bàbá Mukadam, mo sàmì àdúrà yín, mo sàmì àdúrà yín. Mr. Akanni Olúwaṣeun, ẹ pè mí 09078312030.
Ẹ ti wà.
Ìlú bá bá mi mọ́ wáyé ń lọ ń lè sásìbì kankan wọn ní àwọn kan ń bọ̀ àmọ́ sákì tí n bá sá ọmọ àlè ní mí nù.
Ọmọ burúkú ló fẹ́ yá.
Ẹ ti ẹ̀kọ́ lù mí kí n ti ẹ̀kọ́ rí pé ti ẹ lù mí ná. Ẹ wá lù mí kárí láti ti ráwọn àgbàlagbà ń bí kò sí kankan. Mr. Akanmu Ìdòwú, I'm respecting you, sir. Mo ń respect yín, ẹ dákun.
Ẹ bá mi kọ nọ́mbà yẹn sórí screen, sórí comment section.
Àní mo like bí mo ṣe lọ bẹ̀ yẹn, everybody, all eyes on me.
Bá Mùkádà, má bínú, nọ́mbà yìí, bá Mùkádà, ẹ bá ń kọ sí comment section:
They just dey look them as if their father. My outfit dey different.
09078312030. Mo fẹ́ káwọn tó jólùlùfẹ́ wa tẹ́ ẹ ti wà l'Ógbómọ̀ṣọ́, ẹ pè mí.
They just dey look me. Road safety dey jealous. I dey see them.
Ẹ̀yin tẹ́ ẹ ti wà l'Ógbómọ̀ṣọ́, ẹ pè mí, ẹ jẹ́ àjọṣepọ̀, ẹ jẹ́ àṣẹrùbà àwọn abínú ẹni, àwọn ọ̀tá.
They just dey look me.
Àwọn kan ń bẹ láàfin lénìí, àwọn kan ń bẹ lénìí l'Ógbómọ̀ṣọ́ yìí, wọ́n fẹ́ wá, ṣùgbọ́n àǹfààní àti wá ò sí fún wọn torí wọ́n wá wá wọ́n tẹ̀ tí wọ́n ti bà nǹkan jẹ́ fúnra wọn.
Everybody dey jealous. Àrọ́mọ mú l'Ógbómọ̀ṣọ́ o, tó gbọ́.
Wàláì, wọn ò ní kán lé wọn, ṣùgbọ́n àwọn kò ní fẹ́ wá.
Màá dóbò.
Ó dẹjà mọ́ sí dáadáa.
Ẹ́
Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ sọ̀rọ̀ rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ ṣẹ̀sìn rere nítorí ọ̀la.
tí màá róbò. Ṣé màá ṣàdóbò?
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀ ọ̀la àyàf'Olúwa. Nọ́mbà yìí kí n tún pè, Mùkádàmù, ẹ ṣeun: 09078312030, 09078312030.
Ibi iṣẹ́. Dúdúdúdú. Dúdúdúdúdú.
Ẹ ṣeun, Mr.
Dúdúdúdú.
Ọlárìndé Olúwayímíká Kọ́láwọlé.
Ibi iṣẹ́.
Mo mọ̀ sí live láàárọ̀, bó ṣe jọ́ tí mo ti dé mọ̀ ṣe sí live láàárọ̀ yìí ni. Mo busy gan, busy, mo ń lo àwọn meetings kan, àwọn kọ̀ọ̀kan mọ́ra wọn, àwọn kí àwọn èèyàn wa, àwọn program lóríṣiríṣi. Mo ṣe sí live mi lọ́yẹ́ kí n fẹ́ pẹ́ díẹ̀. Bàbá wa Ọlárìndé Ọláyímíká Kọ́láwọlé, kò ní bàjẹ́ fún yín sáà. Yes, 09078312030, that is my WhatsApp number. Olóòtú wà l'Ógbómọ̀ṣọ́, ẹ pè mí. Àwa tá àti l'Ógbómọ̀ṣọ́, ẹ pè mí kí bá mi send owó ọdún, owó mọ́tò tẹ́kẹ́ fi wá mọ́tò ẹ̀yẹ fẹ́ send sí mi nígbà yín kó fún kábíyèsí. Ẹ̀dá ẹ ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ hùwà rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ sọ̀rọ̀ rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ rìnrìn rere nítorí ọ̀la, ẹ̀dá ẹ tún náwó rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀ ọ̀la àyàf'Olúwa. Wọ́n ní bójówó ló ní kó rántí ọ̀la, bó jẹ́ pé ilé ló kọ́ kó rántí ọ̀la, bó jẹ́ pò ló ní kó rántí ọ̀la, ìwọ tá fọ̀rọ̀ rán kó rántí ọ̀la, ìwọ ìmáàmù ọjà, ìwọ gangan rántí ọ̀la, olówó igbó ẹ rántí ọ̀la, olówó pọ̀rọ̀ kú o ẹ rántí ọ̀la o. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀ ọ̀la àyàf'Olúwa. Ará òde àwọn yẹn ò mọ ní lẹ́rú, ará ilé ẹni ló ń náwó ẹni. Ẹ̀yin tẹ́ ń ta kábíyèsí lọ́pọ̀, ẹ padà jẹ̀yà, ọmọ yẹn ọ̀jẹ̀. Ẹ̀yin tí wọ́n fún lówó kí ẹ máa bú ọba, ẹ̀yin tí wọ́n fún lówó kẹ́ ẹ máa fi bàlú jẹ́, ẹ̀yin tí wọ́n fún lówó kẹ́ ẹ máa fi irọ́, kẹ́ ẹ máa sọ di ẹ máa fẹ́ máa fi irọ́ ṣe òótọ́. Aláì bẹ́ẹ̀ bá lè ní tọ́lọ́ba fún yín lónìí, ẹlòmíì náà ní ọ̀la o. Èní yóò padà wá sọ̀rọ̀ lọ́la. Àbá èní yóò ṣe kí ni, yóò padà wá sọ̀rọ̀ lọ́la o. Ọ̀la àwọn kan nílé ní nísìn, ara ọ̀la lélẹ̀ nísìn, à ń ṣe kiri carnival nísìn, ẹ̀yìn kan ò lè yọjú. Bẹ́ẹ̀ yọjú ẹ̀ jẹ ìyà báńsì náà yín gan bó lójú òsì ní tì yín. Sẹ́yìn tẹ́ ẹ bọ́ sẹ́dìmúbàrí tẹ́ ẹ ní ọba àìjẹbẹ̀rí faposáyà, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ọba o kò tó gbẹ̀mí dé ìgbẹ́ ìdígé Gbẹ́ngà Adébóyè, àbẹ́tẹ̀ ń pe ìmáàmù tẹ́ pé òun lọ́lọ́run gbé ọlá fún lẹ́ẹ̀ni, ìmáàmù Habibullah tẹ́ ní kò mọ náwó kò mọ sọ́rífù, tẹ́ ní ìmáàmù ẹran boy, tẹ́ ní ìmáàmù ògìsí ààfin, gbogbo nǹkan lẹ́sọ̀ ìmáàmù lẹ́wà ní kó kẹjọ jòkó ẹ wọ́n bí yín dá. Ṣé wàá rí Ọlọ́run lòun fẹ́ dá yẹn lọ́lá, ẹ wá ní kò mọ kéwú, kí ló kan Ọlọ́run pẹ̀lú kéwú? Ìwọ ló ń wá kéwú kí ìwọ lọ mọ tó fẹ́ kànú ayé rẹ, ṣé kéwú náà fi ń gbáyé? Kéwú náà fi ń gbáyé.
Alẹ́ ẹ̀ ní ọpọlọ, ẹ̀rín nǹkan ọmọ kéwú. Ètẹ́yìn wa mọ nǹkan nísìn, sẹ́yìn náà wa mọ kéwú, tẹ́ ẹ mọ kéwú, ṣé wòrò tẹ́ ẹ ń wíwù náà? Ọlọ́run fún yín kú, Ọlọ́run kan fún yín ní kú wọ́n tún lè sàníyà. Tọ́lọ́run bá fún yàn ní agbára hán, àbí tí yẹn bá tiẹ̀ wá wá, ẹ̀bẹ́ yìí náà tó ń wá tún ni kí ẹ máa sọ̀rọ̀ káyọ̀ sì máa gba tiẹ̀ lọ́lọ́run fún yín. Ní ìjọ tí Ọlọ́run bá yọ kú wà yẹn kúrò lẹ́nu yín, ayé ọ̀pàdà rí pé ẹ̀ mọ kéwú. Àwa gan ní ìṣe àtàwọn mọ kéwú, a sì ń pe àwọn tó mọ kéwú, à ń pè wọ́n ránṣẹ́. Kégbá à ń pè wọ́n ránṣẹ́ báwọn, wọ́n gbà fún wa ní o. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Sọ Ọlọ́run ò fi kéwú pín. Bàbá wa ọba Ghandi, Ọlọ́run jáde wọn pé bàbá àwọn wòlíì Ọlọ́run ni wọ́n. Wọ́n ní èèyàn kan ò bá mọ kéwú kọ́ mọ iná lẹ́nu àwọn ọ̀fẹ́, kò lè kírun fáwọn, kò lè ṣàdúrà fáwọn. Imam Habibullah náà, bó ti rí iná, bó ti rí iná, bó ti rí iná, àfa àwọn nu kò sì tẹ́ chẹ́ǹjì. Ẹ má wulẹ̀ dààmú mọ́, ẹ má wàhálà mọ́, ẹ má fòrò mọ́, ẹ má bà nǹkan jẹ́ mọ́. Ẹ gbà fọ́ Ọlọ́run, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi o, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi. Ká dára ò ṣe kọ̀ láì gbà, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi. Torí àìgbà fọ́ Ọlọ́run ìyọnu ni o, àìgbà fọ́ Ọlọ́run ìyọnu ni. Ká dára ò ṣe kọ̀ láì gbà, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi. Ẹ gbà fọ́ Ọlọ́run. Mo dẹ̀ sọ fún yín, mo ní àyè sí wà, ẹ kúrò lórí ibẹ̀hún pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run ti sọ̀rọ̀ fún yín, Ọlọ́run ti sọ̀rọ̀ fún yín fúnra rẹ̀. Béèyàn bá mọ Ọlọ́run tó ní háínù, ẹ tó ní háínù kọ́líbù, háínù kọ́líbì, ojú ọnú tó lójú inú, ẹ ó lójú inú, tó bá lójú inú mọ̀ pé Ọlọ́run ti sọ fún yín pé ẹ kú pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ń sún kóòtù síwájú, Ọlọ́run fẹ́ ṣèfù yín ni, kò fẹ́ kẹ́ ẹ ṣẹ̀sìn ní bá bá ti sún síwájú yẹn, kò fẹ́ kẹ́ ẹ ṣẹ̀sìn, kò fẹ́ kí ẹ̀sìn yín alábùkù ọba yín. Ẹ kú pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ́ ẹ wá àánú Ọlọ́run lọ sí jìnnàjìnnà. Àánú Ọlọ́run pọ̀ tó lè ṣe fún yín. Ẹ gbọ́, ẹ ketí ikún. Bẹ́ẹ̀ bá fi àpọ́nlé kú o, ẹ fi àbùkù kú o. Ẹ̀sùn jáde mùkádàmù, ẹ tẹ́lẹ̀ nìkan ọmọ kéwú. Ẹ sákùn sí tí àti wọn náà ń ka bàbá ẹ wọ́ lọ́kọ́ ọ̀dẹ̀ tí ìdá mélòó ni wọ́n ti kọ́ lẹ́nìkan ọmọ kéwú, ò sì ń ka tí ò ní tíra. Mr. Aba ọ̀gá mi Prince ẹ ti wà lÓgbómọ̀ṣọ́ ṣá, Prince Ìṣọ̀lá Tajudeen, ṣé ẹ ti wà lÓgbómọ̀ṣọ́? I'm expecting you, sir. Tẹ́ ẹ bá wá, ó máa dùn mí gan-an, torí àwọn obìnrin, àwọn ọmọ kọ́nu. Tẹ́ ẹ bá wá, ó máa dùn mí gan-an. Tẹ́ ẹ bá wá, ó máa dùn mí gan-an. Prince Ìṣọ̀lá, ẹ má ha èdò, ayé ò ní fi yín pamọ́ o. Mr. Àkànmú ní ẹ bá wa sọ fún wọn pé ó ti lọ, sọ pé ó ti lọ, ìdánwò ó yẹ sọ pé ó ti lọ ìdánwò. Ẹ wo, ẹ bá sùn, ẹ bá yí, ẹ bá ra bóróbóróbó, kẹ́ ẹ tún ju ẹnu kẹ́ ẹ gbé mi, wàláì ẹ lè sọ irọ́ di òótọ́. Ọlọ́run sì kì í sí lẹ́yìn alábòsí. Ẹ jáwọ́ ẹ̀sìn mi ọ̀tẹ̀, ẹ̀sìn mi, ẹ jáwọ́ kúrò lápọ̀n tí ó yọ ẹ̀gbọ́nmìlá kaná. So lẹ́ẹ̀kan sí ẹ̀yin tí olólùfẹ́ òdodo tẹ́ ẹ dúró lórí òótọ́, ẹ̀yin tí bàbá wa Ọláyélúyà ọba Ghandi Afọlábí Orúmọgẹ́gẹ́ kábíyèsí, ẹ̀yin tí Ògbómọ̀ṣọ́, ẹ̀yin tí Àròsọ́fí number 1 Alamawi Oríndàwà 1, gbogbo yín pátá mo kí yín, mo ṣàdúrà fún yín. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, Ọlọ́run jẹ́ ó máa dá sí i. Alana Muhammad. Ẹ̀rí Ògbómọ̀ṣọ́ ni mo wà, ẹ ti rí Ògbómọ̀ṣọ́ la wà yìí o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ dákun, jọ́ lọ ààfin, ọjọ́ ti lọ púpọ̀, a ti wà ní 9:35 báyìí. Bẹ́ẹ̀ ni 9:35 la wà báyìí. À ń lọ sí ààfin ní ọ̀dọ̀ bàbá wa kábíyèsí aláyélúwà, His Imperial Majesty ọba wa Àfọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta, Òrùmọ̀gẹ́gẹ́ the third. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹni òdùnmọ̀ gbọ́dọ̀ sọ o. Wàláhì lè ní yìí báyìí, ẹni tí ó dùn mọ́ tó bá sọ, eṣinṣin ó kùn. Àwọn eṣinṣin kan bẹ, eṣinṣin àbá, àwọn eṣinṣin wọn pa àwọn eṣinṣin igbó, eṣinṣin igbó sì wà nù lù, yóò wá kùn ọ lẹ́nu. Ìwọ tí yóò bá dùn mọ́ tó bá sọ pé kò dùn mọ́ lónìí, ọmọ ìyẹ ọba, ọmọ ìyẹ ọba, àbá mọ̀kádàmù, ẹ bá ológun mọ̀ sọ, ẹ mọ̀ pé a ó yẹ Ghandi, ó dá kéèyàn nínú rẹ̀, ẹ kéèyàn tó wá jẹ́ olóríire. Jẹ́ n kọrin fún baba Ghandi, èmi náà bàbá mo ti èmi náà mo ní mò ń celebrate ọba nìyẹn o. Ẹ kó dùn kó pọ̀ kó pẹ́, Ọlọ́run èmi ń bẹ̀ ọ́. Kó dùn kó pọ̀ kó pẹ́, mò ń bẹ̀ ọ́ Olúwa. Bí tí bàbá wa ṣe ò Kàmálí Mufti nílọrin. Àpadà sí aburú kò ní bàbá bàbá Ghandi Àfọlábí. Àpadà sí aburú kò ní bá bàbá o. Àpadà sáburú kò ní bá bàbá ọba Ghandi, torí pé ẹni tí àpadà sí bàbá, nǹkan ti ṣe é. Ẹ rí àwọn ará bí àpadà sí ibú ni wọ́n fi ń si wá àṣìṣe, wọ́n fi ń sì sọ àpadà sí ibú ní sálíbù lọ bá wọn. Ọba wa Ghandi, Ọlọ́run dákun dáyìn lágbà bíi tá Alájí àgbà o. Ọba wa Ghandi, kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dàgbà lágbà kẹ́ẹ̀mọ́ dàgbà ya. Torí Yorùbá níbẹ̀ yẹn bá dàgbà tún dọ́mọdé. Àṣàgbàlagbà tí ó ní mímọ́ ní Yorùbá ń sọ. Irú àgbàlagbà ṣe ó Kàmálí lèmi fi ń tọrọ. Ọba wa Ghandi, kẹ́ lówó, owó ń bẹ kó tún máa pọ̀ sí. Kẹ́ bímọ lé mọ́, àwọn ọmọ ọmọ yín nìyẹn o. Àtàláfíà o, ẹ̀mí gígùn kó tún ṣe fún yín, òun ní ìsànyà. Ọlọ́run kún kó tún jẹ́ kó re yín ó lékún, kó yọ tá a lẹ́nu. Bí tí bàbá wa ṣe ò Kàmálí Mufti nírọ̀yìn. Bí ó ti rí nù. Bàbá wa Kàmú ní aláàárù tí ó pọba lẹ́jọ́, àjẹkù ìyà ni ó jẹ. Ibi tó wá lọ yìí, aláàárù tí ó pọba lẹ́jọ́, àjẹkù ìyà ni ó jẹ. Mo bá ń kọrin yẹn ni o. Aláàárù action king. Bàbá yẹn ní action. Bàbá yẹn nínú sẹ́rí ọba Mọ̀kádàmù bí ó ti rí nu, wọ́n ní action bẹ́ẹ̀ ni. Pé wọ́n lajú ẹni tó jáde àtẹ̀ntí gbogbo ní àjò rẹ̀ òjò Abẹ́òkúta Ògbómọ̀ṣọ́ sàbújá lọ àtàwọn nǹkan tó ń pẹ́rẹ́ lólówó gbó kan táwọn ọmọ olólówó tó kúlò sí la mọ̀ wọ́n tí pa àjẹkọ́bọ̀ nù wọn a bá sì fún wọn lè ṣe kíníkan tó dùn wọn tó pé Ọlọ́run ní ajẹnuwó wọn rí àṣìṣe tá àti jẹnuwó orú owó bẹ́ẹ̀. Wọn ò jáde, kò jẹ́ kó rí wọn pókójú wọn là. Jẹ́ kàn ń ṣe mí ni pé àánú abiyamọ àwọn tí ń kírun mọ́ṣáláṣí yẹn ní ń ṣe mí, torí wọ́n ti lò yín, wọ́n lò yín, wọ́n lò ṣẹ̀dá yín, bẹ́ẹ̀ ti pọ̀ náà wọ́n ti lò ẹ̀mí inú yín. Ah, Ọlọ́run, mọ̀jà torí ìjẹkújẹ bá yí ara wa jẹ́ o, torí ìjẹkújẹ, torí 110,000 tẹ́ ẹ ti rọra yín pín pọ́lọ̀ ò lè sọ̀rọ̀ fún yín mọ́. Wọ́n sì lò yín, igbá nìkan ni wọ́n gbélé yín lórí báyìí, igbá nìkan táwọn gbélé lórí lè jẹ́ kẹ́ ẹ fura pé wọ́n sì lò yín. Aláì, Ọlọ́run bá tu yín lẹ́ o, kọ́lọ́run kó tu yín lẹ̀ náà ni ó dùn mọ́ wa, torí kẹ́lẹ́ bá wúlò fáyé kẹ́ wúlò fún mọ́sọ̀. Mo kì í púpọ̀. Tọ́ ẹ̀yin olólùfẹ́ wa, á lọ fílẹ̀ yìí máa múra àti máa lọ sí ààfin. Ẹ dákun, ẹ já lọ ààfin ká lọ kírun láàfin o. Lẹ́ni yìí, ìwọ tó jẹ́ tọba, tó jẹ́ ti ìlú, máa bọ̀ láàfin wàá kírun jímọ̀. Ìwọ tọ́lọ́run sì ní pé tọ́ èé ṣe tìlú, èé ṣe tọba, ọmọ àlè ní àwùlẹ̀ retí ìwọ tẹ́lẹ̀. Àwọn nǹkan bí táwùlẹ̀ retí yín tábà rí kò lè dùn wá. Wọ́n náà sọ pé wọ́n gán mọ̀ pa àrètí ẹ̀, àrètí ẹ̀, wọ́n gán mọ̀ pa àrètí irú ẹ̀kọ́ là ń retí. Àwọn táwọn retí ti ń dé díẹ̀díẹ̀, wọ́n ti ń dé, àwa náà wọ́n ń retí wá ń bẹ̀.
Gabriel, Mr. Gabriel Saji, Mr. Gabriel Sha, wọ́n ní well done alfa, kudos to you. Me too on the way to Ògbómọ̀ṣọ́ ìlú wa. Congratulations to all sons and daughters of Ògbómọ̀ṣọ́. God bless you. Ìdí mo máa ń like nu. Àní ẹ máa bọ̀ wálé. Ẹ wá jẹ́jọ́ ṣé kínní. Mr. Gabriel ẹ bá dé, ẹ pè mí 09078312030. Mo lẹ́bùn tí mo fẹ́ fẹ́yìn fans mi. Fans mi kì í. Ẹ̀yin olólùfẹ́ òdodo jàre, fans mi báwo. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́, tẹ́ nífẹ̀ẹ́ òdodo ni o. Ẹ pè mí, mo lẹ́bùn tí fẹ́ fún yín, 09078312030. Àbí kí ni mo lẹ́bùn tá a fúnra wa? Tá a fúnra wa láfẹ́ ètò. Dálẹ́ yẹn máa pè mí, á máa fúnra wa lẹ́bùn. Bí ẹ ní sọlọ́jà sọlọ́jà, ẹ lọ sọlọ́jà, ẹ mọ́. Ẹ ṣeun, God bless you. Alfa, my father, Mr. Emmanuel Ade. Àbá mo ti wà ní Ògbómọ̀ṣọ́, mo ń retí yín. I wait for you o. Mo ń retí yín sá o. Ẹlẹ́ni mọ̀ bó Ògbómọ̀ṣọ́ mo ti dé o. Evangelist Adébáyọ̀ Joshua, more wisdom. Thank you very much, sir. Ṣé náà ti wà l'Ógbómọ̀ṣọ́? Ṣé ẹ ti wà l'Ógbómọ̀ṣọ́? Ṣé ẹ ti wà l'Ógbómọ̀ṣọ́? Mr. Evangelist Adébáyọ̀, ìlú olè wà? Ẹ ti d'Ógbómọ̀ṣọ́ àbí? Ọlọ́run aṣọ yín, aṣọ àwa náà. Ẹjọ́ á lọ ààfin o. Ẹ̀hẹ́, my daddy, Mr. Emmanuel, mo wà l'Ógbómọ̀ṣọ́ o. Àbá a ti ná owó, àwa náwó ni o. Àwa ná owó, gbogbo tẹ́ ẹ fún wa, àwa náà ná. Wọ́n ti ń fún àwa làwa náà ná, bá a ti ń gbà, a ò fi mú ọtí o. Yín padà fi fídíò kan sẹ́mi padà máa rí. Owó táyìn fún wọn, wọ́n fi mú owó táwọn kan ń fún àwọn bloggers wọn, àwọn lọ́ fi ń mú ọtí ni pé ẹ̀bẹ́yìn lẹ́lẹ́gọ̀. Tẹ́ ẹ̀ mọ owó náà ṣe kébi tẹ́sí yín ṣe, ẹ̀sìn ń fáwọn lò, àwọn sì lọ́ fi ń mutí. Mo wá mutí lọ́ntì ẹ̀. Wọ́n mutí. Wọ́n tún wá lọ sí fọ́tò, ẹ tún lọ gbé fọ́tò síwájú mọ́sálásí. Láàyè sẹ́yìn lẹ kọ́ mọ́sálásí, mo ti ẹ̀ ń bọ̀ lórí ìyẹn ná. Ògbómọ̀ṣọ́ lẹ wà, ẹ pè mí nọ́mbà mi. Mo fẹ́ pe nọ́mbà mi 090 evangelist. Nọ́mbà mi ó wà níbi comment section yẹn, 09078312030. Ẹ̀ ń tẹ́ ẹ pé lóòótọ́ lóòótọ́ olólùfẹ́ òdodo ni, you must call me. Ẹ gbọ́dọ̀ pè mí káríra gbogbo akájọ ríra, kájọ jókòó, kájọ ṣe fàájì.